Kí yín kàbọ̀ sórí ètò wa Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV, ibi tẹ́ ti ní àǹfààní láti gbọ́ àwọn ìròyìn tó ń lọ ní ìgboro lágbolé amúlùdán àti lágbo òṣèlú. Tìmítì Àmànà Bọ́ládé lèmi jẹ́. Lónìí mo tú kalẹ̀ kàbìtì síwájú mọ́ mọ́ ọ̀rọ̀ yín kó tẹ̀sí ní ìṣòpọ̀ rẹ bí kò ṣe pé ẹ bá mi wá nǹkan fìdílé kí n máa bá wa ká lórí ètò tòní. À ń bọ̀ lórí ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV lónìí. Ní báyìí, a ó máa sọ̀rọ̀ nípa lágbolé amúlùdùn. Lágbolé amúlùdùn lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa adúmáadán olórin lóbìnrin Tiwa Savage àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ tí a pè orúkọ wọn ní Fẹ́mi Kútì àti Made Kútì, tí í ṣe ìran olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Àwọn náà ló yẹ pé wọ́n recognize wọn nípa orin tí wọ́n kọ tí wọ́n pè ní Coldplay. Orin náà wọ́n sì ṣe lọ́dún 2019 nígbà tí wọ́n ṣe ìfẹ̀mí Grammy Award tí wọ́n ṣe láìpẹ́ yìí. Bákan náà, a tún máa sọ̀rọ̀ nípa Wizkid, the Burna Boy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà ní ògo ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ti gba Grammy wálé fún wa. Ó yà ilé ẹnu bẹ́ẹ̀ ni, nítorí pé ní agboolé amúlùdín àti àwọn olórin lórílẹ̀ Nàìjíríà ní bíbáyà àti náà èèyàn bíi Burna Boy, Wizkid tí wọ́n gbé Grammy wálé fún wa, kọ́ ní mọ̀ pé we can sing o, alóyin lóhùn ni wa. Nígbà gbogbo ṣe lọ nípa àwọn olórin wọ̀nyí náà ni a máa mú wá fún yín Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV lónìí. À ń bọ̀. Wáyé lójú fọ́nrán iyún Visual Award ní ọjọ́ 14 ọdún 2021, èyí tó jẹ́ 63rd Grammy Award tí wọ́n ṣe. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olórin wa bíi Wizkid àti Burna Boy, wọ́n lọlé pẹ̀lú ife ẹ̀yẹ Best Music Video àti Best Global Music Album. Wizkid sì gba Grammy fún orin Brown Skin Girl tí ó kọ. Bákan náà, arákùnrin Burna Boy náà ó gba Grammy fún orin ẹ̀ tí ó ṣe tó sì pe àkọlé rẹ̀ ní Twice as Tall. Àwọn olórin bíi adúmáadán olórin lóhùn lóbìnrin Tiwa Savage, Mama Jam Jam, òun náà lọlé pẹ̀lú Grammy Award rẹ̀ látàrí orin tó ṣe pẹ̀lú Fẹ́mi Kútì. Wọ́n sì ṣe orin yìí ní ọdún 2019. Wọ́n pe àkọlé orin yìí ní Old Play Everyday Life. Orin náà ni wọ́n ti fi yàn wọ́n fún Best Record Packing and Album of the Year. Òun ló jẹ́ kí arákùnrin Fẹ́mi Kútì àti Made Kútì pẹ̀lú Tiwa Savage káwọn náà gba ife ẹ̀yẹ Grammy, 63rd Grammy Award fún ọdún 2021. Ẹ kú oríire láti kọ́ ní Kílárígbọ́ TV.
We're in the house. You get me? This is a big win for my generation of Africans all over the world. And this should be a lesson to every African out there. No matter where you are, no matter what you plan to do, you can achieve it.
Ẹ káàbọ̀ lápàdà láti ẹ̀ka ìròyìn. Ní báyìí, a tún máa lọ tààrà lọ sí agboolé amúlòdùn ní àti àwọn òṣèré oníṣe lóbìnrin, nítorí pé láìpẹ́ yìí ni arábìnrin Ìyábọ̀ Òjó wọ́n ṣe sinimá wọn tí wọ́n pè ní Under the Carpet. Tẹ́ bá sì bẹ̀rẹ̀ sí gbogbo fọ́nrán sinimá àwọn ìmọ̀ nǹkan ṣe fẹ́ sọ pé ó lóṣó ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní láti fi sọ̀rọ̀ ìtàn ìgbésí ayé àwọn ẹ̀yà rere tó yẹ pé wọ́n máa ń làkàkà dàdà lórí ọmọ. Ní báyìí, kí wá ní nǹkan tá a fẹ́ sọ nípa Ìyábọ̀ Òjó báyìí, bí kì í ṣe wípé wọ́n sọ wípé ẹ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ pé àwọn ní ìfipábánilòpọ̀ láti ọ̀dọ̀ àwọn ọkùnrin. Ẹ pé nǹkan báyìí ó jẹ́ nǹkan tí pa àwọn obìnrin kì í sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mọ́ fún irú òṣèré báyìí láti jáde síta láti sọ ìtàn ìgbésí ayé wọn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó ti jẹ́ kí obìnrin míì kó má gbélé ọkọ mọ́ nítorí ìkórìíra tó ní sí ọkùnrin látàrí ìfipábánilòpọ̀. Nígbà gbogbo bó ṣe lọ nípa nǹkan tí mo sọ fún yín báyìí lọ́wọ́lọ́wọ́ ní ẹ máa rí gbọ́ láti ẹnu oníkàn àti lẹ́ka ìròyìn. À ń bọ̀.
So today, it's a more sensitive issue. And one of the reasons why I want to talk about it is because I have a lot of women, a lot of ladies that has gone through what I have been through. And some of them come to me to talk to me about it. And I feel it is time for me to talk to them, to let them understand that it's okay to talk about it, to let them understand that it's not okay to be in the situation. But when you find yourself in that situation, God forbid, it's okay to talk about it. And for them to know that you are not alone, I have been through it.
Ìyábọ̀ Òjó náà tó jẹ́ ọ̀kan lára àwọn ògbónágbòǹgbò òṣèré oníṣe lóbìnrin tó ṣẹ̀ṣẹ̀ sinimá rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní Under the Carpet ẹnujọ́ mẹ́ta yìí, òun náà ló tún jáde pẹ̀lú ọ̀rọ̀ ńlá yìí, nítorí pé kò rọrùn fún àwọn obìnrin láti sọ̀rọ̀ nípa rẹ̀. Ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti bá òun ní àjọṣepọ̀ òjijì, ní ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ sí ló jẹ́. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ yìí jáde lórí vlog rẹ̀ tó pè ní Bear It All with IB. Ìràwọ̀ àti olókìkí lóbìnrin yìí, Ìyábọ̀ Òjó, sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí Òun nígbà tí òun wà ní ọmọ ọdún 14. Ìgbà àkọ́kọ́ irú rẹ̀ sì ṣẹlẹ̀ ní ilé ẹ̀gbọ́n rẹ̀ nílùú Ìkẹjà. Bákan náà, ó tún ṣe òǹkà ẹlẹ́ẹ̀kejì wípé ẹni tó bá òun ní àjọṣepọ̀ yìí jẹ́ ẹni tí ó súnmọ́ òun pẹ́kípẹ́kí, tí í ṣe aráalé ìyá òun àti bàbá òun. Ní ìgbà ẹlẹ́ẹ̀kẹta, ó sọ wípé arákùnrin yìí jẹ́ ẹni tó jẹ́ pé ọ̀rẹ́kùnrin òun tí òun yàn láàyò, èyí tí ń ṣe first boyfriend òun, tí ó sì fi ọgbọ́n tàn òun lọlé nítorí pé ó pàdé òun ní ìgboro, ó sì mú òun pé, "À, ibo ló ń lọ?" "Mò ń lọ sí ìlú Ìkẹjà." Láti bẹ̀ lọ ló mú òun lọlé. "À, mo ti gbalẹ̀, tẹ̀lé mi wá mọ ilé tí mò ń gbé báyìí lọ́wọ́lọ́wọ́." Láti bẹ̀ lọ náà ni arákùnrin ti dìgbò lòun mọ́lẹ̀, tí ó sì yọ̀bẹ tí òun wípé òun yóò bá òun ní àjọṣepọ̀. Ẹ̀rù láti má sọ ẹ̀mí nù ló jẹ́ kí òun ju gbogbo ọwọ́ lẹ̀ fún, tí ó sì ṣe kíni ó lọ lára òun. Lẹ́yìn tó ṣe tán náà ló bẹ̀rẹ̀ sí ní pè òun ní àyànfẹ́ òun, ṣùgbọ́n kò sẹ́ni tí òun lè fi ọ̀rọ̀ náà lọ. Bákan náà, ó sọ wípé lẹ́yìn ìgbà tí òun di ìyá ọlọ́mọ tán náà ni àwọn adigunjalè wá sílé òun, tí ó sì di pé wọ́n tún bá òun ní àjọṣepọ̀. Ó ní kò rọrùn láti sọ jáde, àmọ́ ní báyìí òun ṣetán láti sọ jáde àti wípé láti jẹ́ kí àwọn obìnrin tó wà ní ipò báyìí kí wọ́n lè mọ̀ wípé kò ń ṣe pé àwọn nìkan ló ti wà ní ipò báyìí rí. Òun náà ti kojú rẹ̀ báyìí, wọ́n sì gbọ́dọ̀ tẹ̀síwájú lórí rẹ̀.
I have been raped before. And not once, not twice, not three times, not four times, but actually five times, yes. And trust me when I say it wasn't easy. All right, so the first time I was raped, I was 14. I was very young, and it happened in my auntie's house. Not a family of mine though, but I didn't want to talk about it. I didn't tell anybody about it because, then it was a big taboo to talk about it because I felt I was going to be blamed for everything that happened. I opened the door, I allowed the person come in, but I didn't know that was going to happen at the end of the day. And when it did, I was afraid because the person in question had threatened me, had also begged, threatened, and begged at the same time. And I felt it was going to cause a whole lot of drama. And then the second one, that was another terrible one that happened. And I still could not tell anybody in my family. Now, along the line, when I begin to talk about my mother, my father, a lot of things that happened in my family, then you get to understand why I couldn't really tell anybody in my family. But I think I summoned a bit of courage to tell a friend of mine then. And it was one of the reasons why I ran away at a particular time. The whole family was looking for me. And then when they eventually found me, I still didn't really talk about it. Now, the third one, that one I want to talk about. That one, the guy was actually a neighbor. Like, we lived very close to each other. My dad's house, his own house was about the second or third street away, but like in the same neighborhood. And he was a friend to my first boyfriend. Yes. He was older. He was much older than my boyfriend, but he was a friend. You know the way guys are. And I never knew that he had such intention. So I grew up in Obanikoro, and when I moved to stay with my auntie in Ikeja, I used to go to Obanikoro once in a while to check up on my granny, my dad, and my boyfriend then was also in Obanikoro. On my way from Obanikoro going home, I was at the bus stop, and I was waiting for a taxi. Then I was trying to look for a taxi. Then his car drove and he stopped. Was it 445 505 then? You know, these cars then. Then he asked, "Oh, hi, how are you?" And he was like, "Oh, I'm fine. Where are you going to?" I said, "Oh, I'm going to Ikeja." I said, "I've not been seeing her." I said, "Yes, I moved to stay with my auntie in Ikeja." And he was like, "Okay, can I drop you off? I live in Ikeja." And I said, "Oh, you've moved out of here?" He said, "Yes." I said, "Okay." So I hopped into the car and then we took that ride to Ikeja. When we got to Maryland, he said, "Oh, I actually live in Toyin, off Toyin Street." I said, "Oh, I know Toyin Street very well." He said, "Oh, yes, I live off." I said, "Oh, I live in Balogun bus stop, in Ikeja." I said, "Oh, okay, that's not fun. Huh? Let me show you my house now so that whenever you feel like you're free, you can always come around, blah, blah, blah." And to me, I didn't see any big deal in it because he was friends to my ex First boyfriend then. So I said, okay, it's fine. And then we got there. And then he came down from the car. I came down. We went in. The parlor was empty. We just had this rug on the floor and a TV and then the AC, but there was no chairs, no table, nothing. So I said, oh, I came. I said, oh, you haven't finished furnishing your house? I said, yes, I'm doing it small, small. You know, it's not easy. And I was like, oh, okay, it's nice. I said, oh, I'm so hungry. Would you like to eat something? I said, no, I'm fine. Ah, but drink something now. I said, I'm late to my auntie. She'll be waiting for me. I need to go. He said, no, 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 just drink something. I said, okay, no problem. So he went into the kitchen to get me juice, you know. I didn't think of anything. I sat down on the floor, you know, and I was just watching the TV, and he brought the juice, and then he said, oh, I want to quickly make Indomie, blah, blah. I said, I have to go. He said, let me just quickly make the Indomie, then I can see you off. I can even drop you off. I said, ah, okay, no problem. So he made the Indomie, came, sat down. I said, I try and have something. I had Indomie and egg. I said, no, I don't want anything. And he took the Indomie and then, you know, with the fork, and then tried to put it in my mouth. And I'm like, hello, stop. I don't want Indomie. What are you trying to do? Then he just said, I have loved you for a very long time. I'm in love with you. I want you to be my girl. I said, hello? I'm Emmanuel's girlfriend. You remember? Duh. I can't be your girlfriend. You know, because I was still joking about it. I wasn't taking it serious. And then he was like, but I've liked you even before Emmanuel. When I found out you were with Emmanuel, I was so heartbroken. At that time, I was 18 and a half, going to 19. And I was like, ah, uncle, I'm sorry, I can't date you. And so we went on and on with it. And then the next thing, you know, he was trying to touch me. So I got up angrily, made my way to the door, and I noticed that the door was locked. Ah. And I said, please, come and open this door. Yes, I said, no, that I like you. And he was trying to drag me. And then that was when the dragging started. Before I knew it, we started wrestling with each other. It wasn't funny, trust me, because I really, you know, I was very hard-headed. And when he dragged me, the first thing that came to my mind was the initial rape experience I had been through. So he dawned on me immediately that, ah, Iyabo, you are in for it. And so I just didn't want it to happen. So I really wrestled with him. It was a lot of in the house. And then at a point in time, I managed to gain that strength. I pushed him. Then because the door was locked, so I ran into one of the rooms in the house. I think it was a two-bedroom because I saw two rooms. So I ran into one of the rooms towards the window. I wanted to open the window to be able to scream for help. He pulled me back with my hair. He pulled me back, and then his hands went straight on my neck to the wall. And I was struggling with it, you know. And then after a while, I wrestled, I pushed him. Then he dragged me back out of the room, not wanting me to go to the window. He dragged me, I think my head hit the wall at a particular time. He dragged me hard, gave me a dirty slap, you know, then ran into the kitchen and then picked up a knife and came back immediately. Because, you know, when my head hit the wall, you know, I was a bit dizzy. So trying to find my feet, you know, he had that time to run into the kitchen, get the knife. And immediately I saw the knife, his eyes, they all went red, like it was mean. It wasn't the same person I knew. And it just dawned on me that, yeah, but you know what? If you try to fight this guy, you're just gonna end up dead. I knew that instantly. And immediately, he dragged me back into the room. I was just numb. Everything just became numb for me. And he had his way, did whatever he wanted to do. I didn't move. And then when he was done, he went out. I was still there. I didn't move. He came back inside and then he started calling my name, Iyabo, Iyabo. And he was using that word, baby. That word, baby, was like, it was choking my brain because I really was I was mad at the way he was saying the baby was annoying me. And he kept saying, Iyabo, baby, I'm sorry. I didn't mean it. It's because I love you. You know, like, you made me do this. I've never done this before in my life. Please forgive me. Blah, blah, blah. And in my head, I was like, he still had the knife on him. He went out, came back.
Had a knife, and I just felt like I had to cooperate with this guy. I had to pretend that everything he did was okay. I had to do that so I could leave that place because the windows were locked, everywhere was locked. He loud, yes, then the TV in the living room was very loud. So people would definitely would not hear my voice. So I just said, "Okay, no problem, I understand." He said, "No, you don't understand." He started crying. I said, "Oh, I understand. It's fine. Don't worry." He said, "Are you going to tell Emmanuel?" I said, "I will never tell Emmanuel." He said, "Okay." He said, "Please, who are you going to tell?" I said, "I'm not going to tell anybody." He said, "I don't believe you. I feel you're going to tell people." I said, "I'm not going to tell anybody. You did it because you love me and it was my fault. So I'm not going to tell anybody." So he said, "Okay, promise me." Then he said, "Okay, kiss me." Ah! God. That part.
Bó ti ṣe wà lágbolé àmúlòdùn láti fi kásẹ̀ gbogbo ètò náà lónìí, a máa sọ̀rọ̀ nípa òṣèré oníṣe lóbìnrin Rẹ̀mí Sùrùtù tí ó yẹ pé àwọn ìròyìn kan lọ ní ìgboro lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí wípé níṣe ni Rẹ̀mí Sùrùtù ó gbá Fathia Balogun létí. Àmọ́ arábìnrin ti bọ́ta láti sọ wípé àwọn kò ṣì wà bẹ́ẹ̀, wọ́n sì ti gbé ẹjọ́ yìí lọ sọ́dọ̀ agbẹjọ́rò wọn láti fi kojú ọ̀rọ̀ sí gbogbo àwọn oníròyìn tó jẹ́ pé wọ́n gbé ìwé ìròyìn báyìí láti fi kọ́ pàdé àwọn ní ilé ẹjọ́. Rẹ̀mí Sùrùtù nípa àwọn gbá Fathia Balogun létí. Gbogbo ṣe náà nínú ni a máa fi ràn yín lágbo ìròyìn àbọ̀. Tẹ̀lé ìròyìn tó lọ ní ìgboro nípa òṣèré oníṣe lóbìnrin Fathia Balogun àti Rẹ̀mí Sùrùtù wípé wọ́n gba ara wọn létí, tọ́rọ̀ náà sì ń lọ káàkiri lórí afẹ́fẹ́. Àmọ́ ní báyìí, agbẹjọ́rò fún Rẹ̀mí Sùrùtù ti jáde fún nǹkan tí wọ́n pè ní defamation of character. Ó sì lo orúkọ agbẹjọ́rò báyìí wípé Goldstream Solicitors and Advocates. Wọ́n wá kọ̀wé sí àwọn iléeṣẹ́ ìròyìn báyìí tí orúkọ wọn lọ tí wọ́n pè ní @GoldmineNetTV, @playground_ng, @InstablogNaija, City People Magazine. Gbogbo àwọn nǹkan tí wọ́n sì sọ fún àwọn iléeṣẹ́ ìròyìn wọ̀nyí náà ni ẹ máa gbọ́ bí ẹ ti ń tẹ̀lé mi kálọ báyìí. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ bẹ̀lẹ̀ jẹ́. Rẹ̀mí Sùrùtù sì fi ìwé ránṣẹ́ báyìí wípé mo gbàgbọ́ wípé ibi tẹ́ ẹ ti bá iṣẹ́ ìwádìí dé báyìí, ó jẹ́ kí ẹ mọ bí wọ́n ṣe ṣe ìwádìí ohun gbogbo dájú kí ẹ tó fọbalẹ̀ wípé bẹ́ẹ̀ náà lórí. Tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú àpọ́nlé ni mo fi fún àwọn aṣíwájú àti àwọn tó wà lẹ́yìn mi lágbo òṣèré ní ọ̀wọ̀. Nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin wa yóò sì dúró sí àárín wa ni. Iṣẹ́ ọ̀rẹ́ níṣe pẹ̀lú èyí tó dáa àti ọjọ́ tó kù díẹ̀ káàtó. Mo wá fi àsìkò yìí pé gbogbo yín pátápátá pé kẹ́ pàdé mi nílé ẹjọ́. Ó ti tó gé. Èyí yóò jẹ́ òpin fún ẹ̀yin oníròyìn, ìyún bloggers, tẹ́ẹ̀kún ojú òṣùwọ̀n lórí iṣẹ́ tí ẹ̀ ń ṣe, tẹ̀sìn gbé ìròyìn onírànràn nípa nǹkan tí ẹ kò mọ̀. Rẹ̀mí Sùrùtù ló fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí ránṣẹ́ lórí nǹkan tó lọ láàrin wọn àti Fathia Balogun wípé níṣe ni Rẹ̀mí Sùrùtù gbá Fathia Balogun létí. Àmọ́ Rẹ̀mí Sùrùtù ti sọ wípé rárá o, ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀. Wọ́n sì pe gbogbo àwọn oníròyìn wọ̀nyí tá a dárúkọ wọn síwájú sí pé kí wọ́n pàdé àwọn nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́. Bó ṣe ń lọ lágbèlè amúlùdùn, àtúnfẹ́ sọ̀rọ̀ nípa àdúmàdán òṣèré oníṣe ẹni tó rí rùmùrùmù dáadáa, Eniola Badmus náà ni a rí i pé ó kí Ọlámídé olórin Badosne, òun náà ló kí ikú ayẹyẹ ọjọ́ ìbí. Gbogbo ọ̀rọ̀ ìkíni tó fi kí náà ni a máa wá fún yín báyìí. Àbọ̀.
Make I put it in, make I put it in, put it in, put it in, no, no, no.
Oya take Kalauska, cover me like babushka. Booty like Toke Makinwa, and your body you different animal. Sanga.
Òṣèré oníṣe lóbìnrin míì tí a mọ̀ sí Eniola Badmus jáde láti kí olórin lọ́kùnrin Ọlámídé kú ayẹyẹ ọjọ́ ìbí. Ó sì pè ní oríṣiríṣi ọ̀rọ̀ ìyẹ́nisí láti fi ṣe àpọ́nlé Ọlámídé. Ẹgbẹ́ nǹkan tó sọ, ó sọ báyìí wípé, "Happy birthday to King at Olamide, cupcake, pie, Pookie, lamb chop, darling, honey, muffin, precious. I wish you all the good things of life and continue to grow in grace. Ọlá Ọlá." Bẹ́ẹ̀ ni adúmọ̀adán òṣèré oníṣe lóbìnrin Eniola Badmus ṣe kí Ọlámídé kú ayẹyẹ ọjọ́ ìbí. Àwọn náà ké pé ó kú ayẹyẹ ọjọ́ ìbí.
And I step into the street for my paper, oh. I dey hustle make the poverty japa, oh.
Bó ti Ṣe lọ lágbo òṣèlú lónìí, a máa sọ̀rọ̀ nípa ajàfitafita fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ẹ mọ̀ gẹ́gẹ́ bí Sunday Ìgbòho. Òun náà ni ó jà nígbà ogun Mọdákẹ́kẹ́ nígbà ni ó sọ pé ògùn ṣì ń bẹ. Àmọ́ kí wọ́n nìkan tí a fẹ́ sọ nípa Sunday Ìgbòho bí kò ṣe wípé wọ́n sọ pé pẹ̀lú àmì ojú àwọn lásán gan, ó fi hàn wípé ọmọ adúláwọ̀ gangan ni àwọn ṣe, kì í sì ṣòdè ìbò, ọmọ Yorùbá pọ́nbélé làwọn, wọ́n sì máa jà fún ìran Yorùbá. Gbogbo àwọn nǹkan tí ẹ ní láti mọ̀ nípa Sunday Ìgbòho náà ni a ó fún yín. Ẹ máa bá wa lọ àti ṣetán.
Ẹ rí i pé gbogbo ibi tí Yorùbá délé ní, inú mi dùn pé àwọn ọ̀nàrẹ́bù Ìgè wà ń bí, ara mi yá bọ̀. Àwọn tí mò ń retí kan wà ń bí lénìí, wọn ò sí ń bí. Ọ̀rọ̀ yẹn ò ní pọ̀ jù.
Ajàfitafita fún ọmọlẹ̀ Yorùbá, ẹni tí orúkọ wọn jẹ́ Sunday Ìgbòho náà ló sọ wípé àwọn kì í ṣe òyìnbó, bẹ́ẹ̀ àwọn kò sì jà fún ẹnikẹ́ni, àwọn ń jà fún ìran àwọn náà ni, nítorí pé ìlà tí àwọn kọ sí ojú àwọn fi ẹ̀rí hàn wípé ọmọ Yorùbá ni àwọn ń ṣe. Bákan náà, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé inú àwọn ń dùn láti jẹ́ ọmọlẹ̀ Yorùbá. Èyí, "I'm proud to be a bona fide Yorùbá."
Gbogbo àwọn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ ṣe oògùn, ẹ lọ múra dáadáa. A máa pín láìpẹ́ yìí. Njọ́ tá a dẹ̀ fa rally eléyìí tá a fẹ́ ṣe yìí, àní fẹ́ni kankan date. Orí fóònù láti send message sóńkálukú pé ẹ pàdé wa níjọba yìí, a fẹ́ bọ́ gbòòrò. Tá a bá dẹ̀ bọ́ gbòòrò, ó dijọ́ tá a bá gbòmìnira ká tó túká.
Bó ti ṣe ń lọ ní agbo òṣèlú báyìí, nítorí pé lọ́rọ̀ ọ̀rọ̀ ìbàjẹ́ tó ń lọ lórílẹ̀ Nàìjíríà látàrí pé kó máa jí àwọn ọmọ ilé ìwé gbé. Àmọ́ ilé ìfẹ́ sọ̀rọ̀ nípa ìjínigbé tó ṣẹlẹ̀ nílùú Kaduna, bí wọ́n ti kó àwọn ọmọ ilé ìwé lóbìnrin, wọ́n sì wọ aṣọ, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rẹ́ nà wọ́n, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ìjọba kó jọ kí wọ́n yàn wọ́n ní oko àwọn ajínigbé tí a mọ̀ sí kidnapper tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní ìhà tí àwọn àríwá tí a mọ̀ sí the north side of the country náà ní gbogbo nǹkan báyìí ó ti ń ṣẹlẹ̀, tí a sì fẹ́ kó máa tẹ̀síwájú, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá, nígbà tí wọ́n ṣe ayẹyẹ àwọn ìyá ní wúrà, wọ́n rántí àwọn òbí báyìí tó yẹ pé wọ́n ti pàdánù ọmọ wọn sí ọwọ́ àwọn ajínigbé. Ó bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ láti títí títí lọ sórí Chibok Girls, bẹ́ẹ̀ náà ló ti lọ sórí ọmọ iléèwé àlẹ́à náà tí ó yẹ pé wọ́n jí gbé. Kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ nílùú Kaduna, tó pé ọmọ méjì tuntun báyìí náà yẹ pé wọ́n ti ń jí àwọn ọmọ iléèwé gbé nílùú.